Bọ̀ síwẹ̀. Yabo mi sajaware, yabo mi sajaware, yabo mi sajaware, yabo sajaware, yabo mi sajaware, yabo mi sajaware, yabo mi sajaware, yabo sajaware. I just see one Hausa man just enter inside. Akwai yan gari, wanda ne Sokoto, wanda ne Sae, wanda ne Samarafa, yarinya eh, sannu da zuwa, yarinya eh, bi zamani ya yi yanko, yarinya eh, sannu da zuwa, yarinya eh, ina zini na yi yanko, bọ, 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 bọ síwẹ̀. Nike nike ka jọlọ. Oyo na nike nike. Nike nike ka jọlọ. Oyo na nike nike. Doba, doba, doba. Doba, doba, doba. Nike nike ka jọlọ. Oyo na nike. Make I sing for my language.
Oya na, oya na.
Ẹni bọ́gìrì yọ, ẹni wá rí go. Ẹni bọ́gìrì yọ, ẹni wá rí go. Ṣeré ní ká ṣe lókè, eré máa yọ rẹ̀bẹ̀tò mi. Omi lá ebóbo, oyàn ó sẹ̀wà. Ẹni bọ́gìrì yọ, ẹni wá rí go. Ẹni bọ́gìrì yọ, ẹni wá rí go. Ṣeré ní ká ṣe lókè, eré máa yọ rẹ̀bẹ̀tò mi. Omi lá ebóbo. Ebóbo. Let's thank God. I have a father who never, never fails me. I have a father who never, never fails me. Jesus is my father. He never, never fail me. Rock of Ages, never, never fail. O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá, o ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. NEPA. Mo ti bọ́rọ̀ kọ̀ wọ́n lérí, wọ́n láwọn fẹ́ gbáyà wa. Mo ti bọ́rọ̀ kọ̀ wọ́n lérí, wọ́n láwọn fẹ́ gbáyà wa. Kò lè ṣeé ṣe, kò lè bọ́ sí láyé yìí o. Kò sọ́mọ náà, kò sọ́mọ náà tó jọṣẹ́. Mo ti bọ́rọ̀ kọ̀ wọ́n lérí, wọ́n láwọn fẹ́ gbáyà wa. Mo ti bọ́rọ̀ kọ̀ wọ́n lérí, wọ́n láwọn fẹ́ gbáyà wa. Kò lè ṣeé ṣe, kò lè bọ́ sí láyé yìí o. Kò sọ́mọ náà, kò sọ́mọ náà. Baby alolo, sisi alolo, Tejuosho Market, baby dey go so. Are you ready now?
Yes.
Are you ready?
Yes.
Time na money, oh, time na money. Time na money, oh, time na money. Use your time well, no gossip another man. Use your time well, no gossip another man. Odiando, lo, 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 odiando. Time na money, oh, time na money. Time na money, oh, time na money. Do better thing, no gossip, gossip, no waka waka, no shuku shuku.
No spoil another man.
Money no dey fall from heaven. Do better thing, money go come. Na true thing I dey tell you so. Odiando.
Samaria àdúgbò, ẹ jáde wá o, ẹ jáde wá o, ẹ wá gbọ́nà síta wá o. Samaria àdúgbò, ẹ jáde wá o, ẹ jáde wá o, ẹ wá gbọ́nà síta wá o. Tẹ bá jí lòwúrọ̀, tẹ bá ń
Sí o lele o.
Osi osi olele.
Sí o lele o.
Sí osi olele.
Sí o lele o.
Wow. Wow. Please, can we give him a big round of applause? If you have enjoyed him so far, let's give him a big, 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 big. Now, wow. See also. See also, Oyibo dey speak, Yoruba dey speak, Hausa dey speak, Igbo, they speak Benin, they speak Ishan, they speak Egun. Ah, please, this is awesome. Uncle, you know when we worked together last time, you didn't sing there. Wow. He was just a DJ when we worked, I think, when was it? I've worked with him, I've worked with my brother here as well. These are awesome people. If you want to book them, please do get their number. Me now, Uncle, my next year birthday, I'm booking you. I'm booking you already.
I think you are mistaking me for my white.
No, you're my white, oh, I'm a white girl. I know I'm a white well, well. No, no, no. Uncle, we have worked together and you, that's true.
Yeah, that's true, that's true,
But you didn't sing that day. We did, Yes.
Yes.
Ah, wow. I'm a white, no fine reach you. My uncle is blushing now. All right, we're going to move swiftly. Let me shut this off. Let me shut this off because I haven't got people to help me record. Let me shut this off. Thank you. Facebook people have enjoyed my uncle oh.